Tèmítọ́pẹ́ Joshua àtàwọn tó ń gbèròyìn ẹlẹ́jẹ̀ kiri, kò síbi tíbàjẹ́ ò ti wọ̀ kárí ayé, títí dórí àwọn iléeṣẹ́ oníròyìn náà. Ìwọ̀nba àwọn tí wọ́n bá níbẹ̀rù Ọlọ́run ọba gbogbo ayé lọ́kàn nìkan lẹ́ẹ̀ bá ń di nǹkan tó dáa. Gbogbo ayé pátá ló ń ṣe bí. Nǹkan ìyanu ló jẹ́ fógunlọ́gọ̀ àwọn èèyàn pé iléeṣẹ́ ìròyìn BBC tó wà nílùú òyìnbó yóò gbà wọ́n kan láàyè láti gbérú ìròyìn tí wọ́n gbé ń pa Pásítọ̀ Tèmítọ́pẹ́ Joshua yìí jáde. Bóyá nítorí pé iléeṣẹ́ náà kì í ṣe tàwọn Yorùbá ni o, tàbí tó jáwọn ọmọ Yorùbá tí wọ́n wà ńbẹ̀ kì í ṣàwọn ọmọ tí wọ́n mọ kinní kan ń pa àṣà wọn. Ohun tó dájú ni pé BBC Yorùbá tó wà ní Nàìjíríà ò ní ṣerú ẹ̀, nítorí ọ̀pọ̀ àwọn tí wọ́n wà ńbẹ̀ ló jójúlówó ọmọ Yorùbá, wọ́n sì mọ̀ ń pa àṣà àti ìṣe wa. Ṣùgbọ́n bọ́rọ̀ bá dà báyìí, olú iléeṣẹ́ wọn nílùú òyìnbó lè má fọ̀rọ̀ náà lọ̀ wọ́n, kí wọ́n kàn káwọn kan dà sígboro kí wọ́n gbèrú iṣẹ́ bẹ́ẹ̀ rán wọn. Béèyàn bá ti kú tó ti lọ, àṣà Yorùbá kì í sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ láì dààmú. Ìgbàgbọ́ wọn ni pé ohun yòówù tó bá ṣe yóò ti pàdé ẹni tó rán sáyé. Bó bá ṣe dáadáa yóò jèrè ẹ̀, bó sì jáburú náà ló gbáyé ṣe yóò débẹ̀ bá a. Tèmítọ́pẹ́ Joshua ti kú ń lọ sí bí ọdún kẹta báyìí. Àsìkò náà ni BBC ṣẹ̀ṣẹ̀ wàá gbéròyìn aburú jáde ń pa ẹ̀, tí wọ́n ló ń ṣe gbá, tí wọ́n ló ń ṣàwo, jìbìtì ló ń fiṣẹ́ wòlíì tó ń ṣe làwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́ ohun táwọn BBC yóò mọ̀ ni pé púpọ̀ nínú gbogbo ohun tí wọ́n kà sílẹ̀ pé Tèmítọ́pẹ́ Joshua ṣe yìí, kò séyìí tó jẹ́ tuntun kan báyìí ń bẹ lójú àwọn ọmọ Nàìjíríà, àfẹni tí ò bá sí lórílẹ̀‐èdè yìí nìkan. Látàyè Kọ́lá Ọláwuyì ní 1996 ni wọ́n ti ń ròyìn àwọn ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí àtètè tí wọ́n ní Joshua ń ṣe. Ọ̀rọ̀ náà ló sì gbé Kọ́lá Ọláwuyì kúrò ní rédíò Nàìjíríà Ìbàdàn lọ́dún náà lọ́hùn-ún. Ohun tó sì fà á náà jù pé ọ̀pọ̀ àwọn tó ń wá ń sọ̀rọ̀ tako Joshua yìí, nígbà tí wọ́n bá wádìí wọn wò, wọ́n á rí i páwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ti jọ ṣe tẹ́lẹ̀ ni. Ìgbà tíjà bá dé láàrin wọn, tàbí tí wọn ò bá rohun tí wọ́n fẹ́ lọ́dọ̀ ọkùnrin náà mọ́, tàbí táwọn náà bá ṣàìdá tí Joshua fẹ́ bá wọn wí ni wọn yóò bọ́ sígboro tí wọ́n lò ní jìbìtì ní Joshua. Látìgbà Kọ́lá Ọláwuyì sì rèé títí tí Joshua fi kú, ojúmọ́ kan ìròyìn ìbàjẹ́ kan ni pé káyé má gbọ́ pé Joshua ṣàbùrú kan, kò pọ́síbù. Bí BBC bá wàá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, irú àsìkò tí wọn bá ti ṣiṣẹ́ wọn rèé láti 1998 títí tí Joshua fi kú. Ọ̀tá ni Joshua múwèé ìròyìn Aláròyé nítorí àṣírí ẹ̀ táwọn ọmọlẹ́yìn ẹ̀ kan gbà náà wàá tú fún wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìwádìí ọ̀rọ̀, Aláròyé pàápàá rí i pé díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ àlejò ni. Bó sì tilẹ̀ jẹ́ pẹ́jọ́ tọ̀tún tòsì náà wọ́n gbé jáde nínú ìwé ìròyìn yìí, inú Joshua ò dùn pé wọ́n gbéròyìn bẹ́ẹ̀ jáde. Ìdí ìjà ẹ̀ sàláròyé nìyẹn títí tó fi kú. Níbo ni BBC wá wà ńgbà náà? Ẹni tó bá wà láyé léèyàn ń sọ̀rọ̀ ẹ̀, tóun ó lè jáde, yóò lè sọ tẹnu ẹ̀, yóò sì sọ ohun tó bá wà nídìí ẹ̀sùn tí wọ́n bá fi kàn án gbogbo. Èèyàn ti kú, eegun ẹ̀ ti jẹrà, ẹ̀ wá ṣàwọn kan jọ, ẹlẹ́ǹwádìí ẹ̀ wò, ẹ̀ sì rí dáadáa kan sọ́nú ayé ẹ̀, àfàbùrú nìkan. Bí Joshua bá ṣàbùrú ńgbà tó wà láyé, Joshua ló jẹ̀bi ni àbáwọn tí wọ́n gbéra wọn lọ bá a, àwọn tí wọ́n jókòó tì, àwọn tí wọ́n sọ́dọ̀ Ọlọ́run. Ṣé làákàyè tí wọ́n dàrú ni? Bẹ́ẹ̀ ni kì í ṣàwọn èèyàn kéékèèké o, kì í ṣàwọn mẹ̀kúnnù nìkan wọ́n ń lọ sọ́dọ̀ Joshua. Àwọn èèyàn ńláńlá ń lọ, àwọn olówó gidi ń lọ, àwọn olórí orílẹ̀-èdè ń lọ. Ó wáá ṣe pé gbogbo wọn yìí náà ni làákàyè wọn dorí kodò ni. Bí làákàyè wọn bá sì dorí kodò tí Joshua ń gbá wọn, ṣé Joshua ló jẹ̀bi ni àbáwọn tí wọn ò lè fẹnu ara wọn gbàdúrà fúnra wọn, tí wọ́n ń wá mírèkù káàkiri? Níbi tá a wà yìí, mélòó mélòó àwọn pásítọ̀ ńláńlá tá à ń gbórúkọ wọn lásìkò yìí, ṣùgbọ́n tó jó ní jìbìtì pọ́nbélé, 419, ẹlẹ́bọ lóògùn ni wọ́n, tí wọ́n ń forúkọ Ọlọ́run lu jìbìtì. Ṣé BBC ò rírú àwọn yẹn ni? Àbí wọ́n ń dúró dọjọ́ tí wọ́n máa kú? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ Joshua yìí, ṣe bókù àjànàkú láàyàdá sí ni, tá ń jẹ́ yagada lójú erin ńgbà tí Joshua wà láyé? Mélòó nú àwọn yìí ló lè bọ́ sí gbangba kó sọ̀rọ̀ ẹ̀ láì dáa? Bẹ́ẹ̀ bá bi wọ́n léèrè ọ̀rọ̀ ńgbà náà, wọn ó máa koríkì ọkùnrin yìí bíi pò ń lọ lọ́rùn wọn ni. Èwo wá ló kú tán tí wọ́n ń sọ̀sọ́kùsọ, tí iléeṣẹ́ ìròyìn àgbáyé yìí sì wá sọ yẹn di bàbàrà tí wọ́n ń gbègbèkúgbè kiri. Bí Joshua bá hùwà àbàjẹ́ láyé, ẹ fi sílẹ̀ pẹ̀lú Ọlọ́run ẹ̀ lọ́rùn. Yorùbá kì í sọ̀rọ̀ òkú ọ̀run láì dáa, èèwọ̀ nínú àṣà tiwa. Ó ṣojú mi kòrò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.